Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wò mí o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo fẹ́ fi àsìkò yìí bá sọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin celebrity tí ẹ wá ń bẹ̀bẹ̀ pé kí Ìgbòho kó padà wá sí ilé. Ẹ jẹ́ kí mi fi àsìkò yìí kí n máa sọ fún gbogbo wa pé bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Alhaji Wasiu Ayinde Marshall Kwam One, tó fi dọ́dọ̀ bàbá wa Kọ́lá Olóòtú, tó fi dọ́dọ̀ Àtàwẹ́wẹ́ àti gbogbo ẹ̀yin tó kù pátápátá tẹ́ ẹ̀ ń pàrọwà, tẹ́ ẹ̀ ń bẹ̀bẹ̀ pé kán dáríjì Sunday Ìgbòho kó lè padà wálé. Ẹ̀ ń gbé ọ̀rọ̀ yẹn síra. Mo ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín torí mo rí i pé ìfẹ́ ó wà lọ́kàn yín pé ẹ fẹ́ Sunday ọmọ Adéyẹmọ, Sunday Ìgbòho, ẹ nífẹ̀ẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi ìfẹ́ hàn, bó tiẹ̀ jẹ́ pé àkúkú mọnú, ṣùgbọ́n èmi rí i wípé ìfẹ́ lẹ fi hàn. But lórí ìyẹn, ó wá dàbẹ́ ni pé àwọn àṣìṣe díẹ̀díẹ̀ wà tí mo fẹ́ kí ẹ correct so that ẹ má jẹ́ kí impression yẹn kó wà lọ́kàn àwọn èèyàn yìí pé ẹlẹ́ṣẹ̀ ni Sunday Ìgbòho. I want to ask you, sir, ma, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀ fún Sunday ọmọ Adéyẹmọ, àwọn àṣìṣe tẹ́ ń ṣe ni pé kí Tinubu kó dáríjì Sunday kí Sunday lè padà wá sílé. Rárá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ìdí ni wípé Sunday Ìgbòho ò ṣẹ̀. Abẹ́gbàláyé mi, Sunday ò ṣẹ̀. Ìyẹn tí Sunday ṣe ni wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má kidnap àwọn èèyàn mi mọ́, including ẹ̀yin fúnra yín, bàbá mi Kwam One, including ẹ̀yin fúnra yín, bàbá mi Kọ́lá Olótú, àtẹ̀yin olórin mi, àtẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń bẹ̀bẹ̀ bí mo ṣe sọ yìí. Gbogbo yín ni Sunday ń jà fún, kì í ṣe ara ẹnìkan, kì í ṣàwa wọ̀nyí nìkan. Ìyà tẹ́ fi ń jẹ ọmọ Yorùbá ti tó. Sẹ́yìn ò kì í ṣọmọ Yorùbá ni? Tẹ́yìn bá ní security tẹ́ láwọn dòǹgárì tán ń guide yín, àwọn tó ń tẹ̀lé yín ṣàwọn náà ní dòǹgárì ni? Àwọn tó ń fẹ́ yín ṣàwọn ní dòǹgárì ni? Àwọn tó ń ra orin yín, tó ń gbórin yín, ṣàwọn ní dòǹgárì yín ni? Ṣàwọn ní dòǹgárì? Èmi fẹ́ kẹ́ correct impression yín pé kán dáríjì Sunday. Sunday ò ṣẹ̀. Ẹni tó bá ṣẹ̀, òun lẹ lè sọ pé ká dáríjì. Ẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ báyìí tẹ́lẹ̀ sọ pé Sunday ṣẹ̀ yín, òun ni pé Sunday sọ wípé eléyìí tẹ́ kidnap àwọn èèyàn mi ti tó, èyí tẹ́ pa àwọn èèyàn mi ti tó gẹ́, àti wípé gan ilẹ̀ Yorùbá tó orílẹ̀-èdè wọn tó ṣe láyé ara wọn. Ẹjọ́ ṣé yẹn lẹ̀ṣẹ̀? Please let us think ká tó appeal fún yàn. Ẹ̀bẹ̀ tẹ́yìn ń bẹ̀ yẹn, ó ti wá fẹ́ máa bọ́ sígbà tá a bá ń gan èèyàn, tá à ń yọ èèyàn. Mo understand yìí pé ìfẹ́ tẹ́ ẹ ní sí Ìgbòho lẹ fi sọ, tínú tèmi dẹ̀ dùn sí, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú lọ́nà tó fi jẹ́ wípé ẹ ní máa gan Sunday, ẹ wọn ò ní rí as a person that is guilty. Sunday ò ṣẹ̀ náà, kò commit any crimes, kò lọ attack police station, kò attack army barrack, òun àtọlọ́pàá kankan ò níjà, òun àtàmì ò níjà, òun àtẹnikẹ́ni ò níjà. Ìjọba Nàìjíríà ló bá sọ̀rọ̀. In tó dẹ̀ sọ fún wọn ni wípé ẹ má kọlu àwọn ènìyàn mi mọ́. Under the constitution, mi ò lérò yìí pé ẹ̀ṣẹ̀ lélẹ́yìí jẹ́. Tẹ́ bá tún wò ó, Nigerian government tún wá kọlu Sunday ọmọ Adéyẹmọ, wọ́n bà inú ilé ẹ̀ jẹ́, wọ́n bà property ẹ̀ jẹ́, wọ́n bà gbogbo nǹkan jẹ́. Wọ́n lọ sí court. Nínú court yẹn láti ti manipulate ẹjọ́. Gbogbo yín lẹ mọ̀ nípa ẹ̀. Tán lọ tí Màlàmí lọ gbé Fúlàní pé kó wá manipulate, kó bẹjọ́ òun jẹ́. Gbogbo èèyàn ló mọ̀ pé n tó ń ṣe n tó kù díẹ̀ káàtó ni, ṣùgbọ́n nítorí pé ẹ rí i pé Sunday sọ̀rọ̀ ẹ, ó jẹ́ kinní kan bọ́lọ̀ ń ṣe dánú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sunday ò ṣẹ̀ o, kò ṣẹ̀ bàbá Tinubu, kò dẹ̀ ṣẹ̀ kankan nínú yín, kò ṣẹ̀ lọ́balọ́ba. Ìjà Yorùbá ló jà fún. Ìjà tó dẹ̀ jà yẹn kò under Nigerian law kò ṣẹ̀yìn. Èmi ò rí anything tán lè fi quote Sunday pò ṣẹ̀ under the law pé self determination yìí ó tọ́ sí wa, àti pé self defence, security, ẹ má pa àwọn èèyàn mi mọ́, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín fẹ́ bẹ̀tẹ̀. Ẹ kàn bá wa correct ibẹ̀ yẹn, ẹ bá correct ẹ. À ní kẹ́ má bẹ̀ pé kán jẹ́ kó padà wálé. Oríṣiríṣi orúkọ tí ọmọ ọlọ́mọ ò jẹ́ tán gbélé lórí, kán gbé kúrò, kò sí ní tó burú mbẹ̀, but pé kán dáríjì yẹn ní kẹ́ ẹ bá wa correct. Sunday ò ṣẹ̀ o, ìjà ọmọ Yorùbá ló jà, kì í dẹ̀ ń ṣe ìjà tara ẹnìkan. So mo appreciate gbogbo yín. Tẹ bá sì sọ yìí pé Sunday, bọ́mọ bá bí bàbá bá ṣe ọmọ, ọmọ lábẹ́, bọ́mọ bá ṣe bàbá, ọmọ lábẹ́, mo sì gbọ́. Bẹ́ẹ̀ bá tẹ bá lo language yẹn, àwọn ọmọ Yorùbá wọ́n wà dáadáa tán mọ̀rọ̀ gbọ́ ayé wọn.
Ṣùgbọ́n gbàtẹ́ ṣáà ń sọ pé Sunday, ẹ ẹ bàbá wa Tinubu, ẹ bá wa dáríjì Sunday Igboho kó máa bọ̀ nílé, kí ló ṣe? Ó ní bó ṣe yẹ kẹ́ ẹ bá Tinubu sọ. Tẹ́ bá tiẹ̀ fẹ́ kó padà wálé lótìtọ́, tó bá jẹ́ pé lótìtọ́ lẹ fẹ́ dọ́kàndọ́kàn, ẹ má gbé pé ó ṣẹ̀ kan dáríjì. Sunday ò ṣẹ̀. Tó bá jẹ́ yẹn ni o, èmi jẹ́rìí ẹni tí mo ní aya wa ń bẹ̀ ni o, kò ní ju bẹ́ẹ̀ lọ. God will bless us. A ní kíjọba Tinubu kó jábọ́ o, kó má ṣèjọba. Ọlọ́run á dẹ̀ bá ṣèjọba yẹn láyọ̀ àtàláfíà. I love him, I don't hate him. Ṣùgbọ́n Yorùbá nation, I love Yorùbá nation more than anybody on any other thing else, more than Nigeria. Thank you.